Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. A senior advocate of Nigeria, Femi Falana, has called on federal government of Nigeria to immediately reinstate Tajudeen Baruwa as the president of the National Union of Road Transport Workers following court judgment affirming his leadership. Falana directed his plea to the Attorney General of the Federation and Minister of Justice Lateef Fagbemi SAN and the Inspector General of Police Kayode Egbetokun, urging them to ensure strict compliance with the judgment of the National Industrial Court and Court of Appeal. This was contained in a statement made available to pressmen today. In September 23, it was reported that Baruwa and 21 others, including three others national officers of the union, were being detained by the police in Abuja and have been charged with alleged criminal conspiracy, culpable homicide, public disturbance, and conduct likely to cause breach of peace. Meanwhile, a timber market in Katako community, Jos North local government area, has been gutted by fire. It was learned that the fire, which started on Sunday night, destroyed goods worth millions of naira, including over 107 shops. Sohaib Ali, chairman of the Plateau State Carpenter Associations, confirmed the fire outbreak to newsmen in Jos today, stating that the incident had been a recurring problem in the market. Over 200 people were affected, the majority of whom were carpenters, and about 207 shops were burned to ashes. It is really unfortunate. Also, Chris, chairman of Jos North Local Government Area, who also confirmed the incident, said that the fire had been contained with the help of the Federal Fire Service and other emergency responders. In another development, Abbas Tajudeen, the Speaker of the House of Representatives, today expressed concern over Nigerian low tax to GDP ratio, which stands at only 6%. He noted that the figure is significantly below the global average and the World Bank minimum benchmark of 15% necessary for sustainable development. During an interactive session discussing the tax reform bills currently in the National Assembly, the Speaker stated that the House has not yet taken a definitive stance on these bills. He emphasized that their role is to thoroughly examine the proposals to ensure they align with the best interests of both the constituents and the nation as a whole. Honorable Tajudeen Abbas highlighted the duty of the House to guarantee that the legislation adequately reflects the interests of the Nigerian people while considering the broader national interest. On the foreign scene, United States President Joe Biden has reportedly lifted restrictions on Kiev on the use of long-range missiles, which means Ukrainian forces may fire American-made missile inside Russia territory for the first time. The move, which comes a week before Biden leaves office and hours after massive Russian missile and drones attack, has angered the Kremlin, which accused Washington of throwing oil on the fire. Kremlin spokesman Dmitry Peskov said the decision would mean Washington's direct involvement in the conflict, echoing a similar sentiment expressed by the President Vladimir Putin in September. The White House and the President-elect Donald Trump have not commented yet, but Trump eldest son, Donald Trump Jr., said the military industrial complex seems to want to make sure They get the World War II going before his father has a chance to create peace and save lives. In the world of sports, Austin Eguavoen is not sure whether he will remain in charge of the Super Eagles beyond this year. Eguavoen, who is also the technical director of the Nigerian Football Federation (NFF), has delivered on the mandate to qualify the Super Eagles for the 2025 African Cups of Nations final. There are reports that the NFF is still searching for a foreign coach to handle the Super Eagles. Also, the former defender admitted that his future with the team is not certain at the moment. And that ends the Carnival Radio News Update. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, ọ̀jìnì agbẹjọ́rò àgbà nílẹ̀ yìí Fẹ́mi Fálànà ti ké sí ìjọba àpapọ̀ láti dá ọ̀gbẹ́ni Tajudeen Baruwa padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ àwọn awakọ̀ NURTW nílẹ̀ wa níbàámu pẹ̀lú ìdájọ́ ilé-ẹjọ́ lórí ẹ̀. Ọ̀gbẹ́ni Fálànà ló ṣe bẹ́ẹ̀ fi ìpè náà síta, èyí tó fi rawọ́ ẹ̀bẹ̀ sí agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Lateef Fagbemi SAN, tí tún ṣe mínísítà fétò ìdájọ́, àti ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ àwọn ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun, níbi tó ti rọ̀ wọ́n láti fààyè gba ìdájọ́ tí ilé-ẹjọ́ tó ń rí sí yíyanjú aáwọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ gbé kalẹ̀. Àtẹ̀jáde nípa ìdájọ́ náà ni wọ́n fi léde lónìí fáwọn akọ̀ròyìn. Tẹ́ ò bá gbàgbé, lóṣù kẹsàn-án ọdún tó kọjá, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ dáadáa wípé ọ̀gbẹ́ni Baruwa àtàwọn èèyàn 21 míì tó fi mọ́ àwọn olóyè ẹgbẹ́ NURTW mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbófinró sọ sí gbàgà nílùú Àbújá, tí wọ́n sì tún ka àwọn ẹ̀sùn lóríṣiríṣi sí wọn lẹ́sẹ̀ pẹ̀lú eléyìí tó ní í ṣe pẹ̀lú lílẹ̀dí àpò pọ̀, dídá omi àlàáfíà ìlú rú àti àwọn ẹ̀sùn míì tó tún jọ bẹ́ẹ̀. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ọjà tí wọ́n ti ń ta pákó tó wà lágbègbè Katako níjọba ìbílẹ̀ Àríwá Jos nípínlẹ̀ Plateau ló ṣe bẹ́ẹ̀ gbanájẹ lọ́jọ́ Sunday àná. Iná ọmọ rárá náà ni wọ́n ló bẹ̀rẹ̀ lálẹ́ lálẹ́ tó sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà jẹ́, pẹ̀lú àwọn ṣọ́ọ̀bù 47 táwọn náà sì tún jóná kọjá àlà. Ọ̀gbẹ́ni Suhaib Ali tí ṣe alága fẹ́gbẹ́ àwọn káfíńtà nípínlẹ̀ Plateau ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ bẹ́ẹ̀ fáwọn oníròyìn nílùú Jos lónìí ọjọ́ ajé Monday, níbi tó ti ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ló ti wá di nǹkan tó di gbọmọgbọmọ lọ́jà ọ̀hún. Bákan náà ló jẹ́ wípé èèyàn bíi 200 ni wọ́n fara kásá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọ̀nà ọ̀hún, tí ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì jẹ́ káfíńtà, táwọn ṣọ́ọ̀bù bíi 47 sì jóná kọjá àyè. Bákan náà ló jẹ́ wípé alága ìjọba ìbílẹ̀ Àríwá Jos, ọ̀gbẹ́ni Chris, fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n jẹ́ tìjọba àpapọ̀ ni wọ́n ti lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tí wọ́n sì ti dóòlà tó ń ti pípaná ọ̀hún láì fi falẹ̀ rárá bí ti wulẹ̀ kó mọ̀.
Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ẹ láǹfààní láti gbọ́ wa lójú ìtọ̀nà www.carnivalmedia.ng. Bákan náà lẹ lè lọ sí Google Play Store tàbí iOS, kẹ́ ẹ lọ download app Carnival lẹ́bàá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. Bákan náà lẹ lè tún tẹ̀lé wa lójú àwọn ìkànnì ayélujára wa, @CarnivalMedia lójú òpó Facebook, @CarnivalMedia lójú ìtọ̀nà YouTube. Ibrahim Adébáyọ̀ ló kọ́ mi. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ọlọ́run bá mi Èdùmàrè yóò túnbọ̀ mọ́ dé ìgbìyànjú wa síwájú àti síwájú sí kẹ́ ní ọjọ́ rere o.